Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State PDP, ìyẹn Olóyè Sunday Bisi, ó mà ti fẹ̀sùn kan gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for Blue Economic and Marine, wípé ó fẹ́ fi agídí sọ ẹgbẹ́ òṣèlú APC di olùdíje ẹgbẹ́ òṣèlú APC di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026, tó sì ní àṣírí ọ̀rọ̀ tí bàbá náà sọ nínú ìpàdé tó wálé wá ṣe ní ìlú Òṣogbo lọ́sẹ̀ tó kọjá ó ti tú sí àwọn lọ́wọ́, àti wípé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà àti ara wọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun kó tètè di Oyètọ́lá láṣọ mú bí wàhálà bá ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ tó fẹ́ fipá gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè. Nínú àtẹ̀jáde tí Sunday Bisi tó fi síta nínú ọ̀sẹ̀ tá a wà yìí, inú ti jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí Oyètọ́lá tó wálé wá sọ lásìkò tó ṣèpàdé pẹ̀lú àwọn ọmọlẹ́yìn àtàwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Òṣogbo ní ọjọ́ Ẹtì tí í ṣe Friday, ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, 25th of July 2025, ó láwọn ọ̀rọ̀ tó sọ níbẹ̀, ó láwọn ọ̀rọ̀ burúkú tó lè dá wàhálà sílẹ̀ ni. Ó ní nínú ìpàdé náà ìtàṣírí ẹ̀ ti tú sáwọn lọ́wọ́. Inú Oyètọ́lá ti jẹ́ kó di mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òun ò dupò gómìnà lọ́dún tó ń bọ̀ mọ́, ṣùgbọ́n ká lọ fọkàn balẹ̀ nítorí pé àwọn yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun. Olóyètọ́lá sọ fún wọn pé òun ti rí ọ̀gá àgbà ọlọ́pàá àti àwọn ọ̀gá àjọ elétò ìdìbò INEC, àwọn sì ti jọ ṣe ìlérí pé gbogbo ohun tó bá gbà ni làwọn yóò fún un táwọn yóò fi gba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọwọ́ gómìnà Adémọ́lá Adélékè àti ẹgbẹ́ òṣèlú APC. Sunday Bisi ní Oyètọ́lá tó ṣe ìlérí pé òun ti ń rí mínísítà ọ̀rọ̀ ìdájọ́, ìyẹn agbẹjọ́rò ìjọba Nàìjíríà, Amòfin Abdulateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, lórí bí yóò ṣe ṣe àtìlẹ́yìn fáwọn, pàápàá bí owó àwọn ìjọba ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ṣe ní tẹ̀ wọ́n lọ́wọ́. Wọn ní eléyìí bí wọ́n ṣe fáwọn alága ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lówó, wọ́n fẹ́ fi da ìjọba Adeleke rú ni, àti pé àwọn fẹ́ káwọn aráàlú ní ìgbèríko tí ìbò pọ̀ sí kákọ̀yìn sí làwọn ò fẹ́ kó rí owó náà gbà. Sunday Bisi tó wá jẹ́ kó di mọ̀ wípé Oyètọ́lá tún sọ ń bẹ̀ pé lásìkò ètò ìdìbò ọdún 2022 tó ń pàdánù, òun ò bá má pàdánù ẹ̀, ààrẹ àná nígbà náà, olóògbé Muhammadu Buhari, ló kọ̀ láti ran àwọn lọ́wọ́ tí kò pàṣẹ fáwọn ọlọ́pàá àti àjọ elétò ìdìbò láti ṣe màgòmágó ètò ìdìbò náà. Ṣùgbọ́n Olóyètọ́lá ṣèlérí pé kò ní rí bẹ́ẹ̀ lọ́dún 2026 nítorí pé Tinubu yóò ṣe ìrànlọ́wọ́ fáwọn, àwọn yóò sì gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí Sunday Bisi ló pariwo síta pé kí wọ́n gba àwọn òkè sì mú Oyètọ́lá nítorí pé màgòmágó náà fẹ́ ṣe lásìkò ètò ìdìbò tó ń bọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé títí dàsìkò yìí, Oyètọ́lá kò tí ì fèsì lórí ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú PDP nípasẹ̀ alága wọn Sunday Bisi tó fi kàn án.